You have come to say hello. I will come to say welcome to the world of beautiful people and lovely parents if you had. Today, first of all, I shall give you the honey of life. While I repeat this name, please, the congregation shall follow. Emmanuel.
Emmanuel.
Solomon.
Solomon.
Olúwatọ̀míwá. Olúwagbémiga. Ìyanu Olúwa. Adékìgbé. Ọlámilékan. Àkànbí. Ọmọ Ògúnbídó. Èyí ni oyin náà kó lọ kó foyin sínú ayé rẹ lónìí. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú adùn owó ṣe pọnú lá. Lórúkọ Jésù, adùn ni yóò máa wọnú ayé rẹ. Àwa tá a rí bẹ̀rẹ̀ àrírí parẹ́ lórúkọ Jésù Kristi. Ó ga, ó yàn jù wá lọ by far. Ó sì ṣoríire o. Jésù Olúwa wa. Emmanuel.
Emmanuel.
Solomon.
Solomon.
Olúwatọ̀míwá. Olúwagbémiga. Ìyanu Olúwa. Adékìígbé. Ọlámilékan. Àkànbí. Ọmọ Ògúnríbidó. Èyí ni iyọ̀ náà kó lọ kó fi ayọ̀ sínú ayé rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú ayọ̀. Lórúkọ Jésù, ò ní pàdé ìbànújẹ́.
Àmín Jésù.
Wọ́n ṣe bí àwa náà ní tí a ní ayọ̀ ní Kristi. Èyí tá a bí ó máa ní ayọ̀ ní Kristi ni. Bámi yóò máa ṣe aláàbò rẹ̀. Ó bójú rẹ̀ yàn pàdé. Ó bójú rẹ̀ yàn pàdé. Ó máa ní ayọ̀ lójoojúmọ́. Jésù Olúwa wa. Emmanuel.
Emmanuel.
Solomon.
Solomon.
Olúwatọ̀míwá. Olúwagbémiga. Ìyanu Olúwa. Adékìígbé. Ọlámijílékan. Àkànbí. Ọmọ Ògúnrídó. Àyè ní ṣúgà náà kó lọ kó fi ṣúgà sọ ayé rẹ̀ báyìí. Dídùn dídùn là ń bá lé olóyè, ó máa láyọ̀ ni o. Àkókò tèmi ìránṣẹ́ Ọlọ́run ṣe fún ẹ báyìí kò ní burú fún ẹ.
Àmín Jésù.
Àwọn tá a ṣe bẹ́ẹ̀ fún ṣáájú wọn ṣoríire. Wọ́n wọ yunifásitì náà lè graduate. Pẹ̀lú àṣẹ bàbá alátijọ́ ta ti rìnrìn àjò ẹ̀mí, Olúwa yóò máa ràn wá lọ́wọ́. Ó ní ṣubú ara, ó ní ṣubú ẹ̀mí, ayọ̀ yóò máa pọ̀ sí ni. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
O kò lè ṣàmá mu omi tí ó dára fún ìmọ́lẹ̀ Ọlọ́run. Emmanuel. Solomon. Olúwatọ̀míwá. Olúwagbémiga. Ìyanu Olúwa. Adékìgbé. Ọlámilékan. Àkànbí. Ọmọ Ògúnbídó. Gba omi ayọ̀ báyìí o. Lórúkọ Jésù, ayé rẹ yóò máa lárinrin ni. Àlàáfíà ni ó máa bá ẹ gbé. O ò ní ṣàìsàn. Àìsàn ò ní ṣe ọ́. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hey, Olúwa. Ẹ jọ̀ọ́ má bínú sí wa, àwọn tó ṣe tán. Lórí ká àdúrà òyìnbó tó fi ká ìlú ọmọ Yorùbá dára, ọmọ Yorùbá ó kàkà òyìnbó, ó kọ́kọ́ dárúkọ Jehovah, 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 ó kálẹ̀ mẹ́ta, ó wá dárúkọ ọmọ yẹn, gbogbo ẹ̀ pátá, ó wá kà láti wá láti Jehovah, Jehovah.
Emmanuel.
Jehovah Jehovah.
Jehovah, Jehovah.
Okay, níṣó, níṣó, má pè.
Jehovah.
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 Jehovah Jehovah.
Jehovah Jehovah.
Jehovah Jehovah.
Jehovah Jehovah.
Ó yá, dárúkọ ń sìn.
Emmanuel. Solomon.
Solomon.
Olúwa. Olúwa tọ̀míwá.
Olúwatọ̀míwá.
Olúwa.
Olúwagbémiga.
Olúwagbémiga.
Bẹ́ẹ̀ni. Ìyanu Olúwa.
Ìyanu Olúwa.
Adékìgbé.
Adékìgbé. Ọlámilékan. Àkànbí. Now it shall come to pass, if you diligently obey the voice of the Lord To observe carefully all his commandments, which I command you today, that the Lord your God will set you high above all nations of the earth.
Hey, Olúwa. Bẹ́ẹ̀ni. Ẹ máa ṣàmì wà ní.
All these blessings shall come upon you and overtake you, because you have obeyed Voice of the Lord your God. Blessed shall you be in the city, and blessed shall you be in the country.
Amen. Amen.
Blessed shall you be in the fruit of your body, and the produce of your ground, and the increase of your herds, in the increase of your cattle and offspring of your flocks.
Amen. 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 Amen.
Blessed shall you be in basket and your kneading bowl.
Amen.
Blessed shall you be when you come in, and blessed shall you be when you go out.
Amen.
The Lord will call the blessed shall you be when you come in, and blessed shall you be when you go out.
Amen.
The Lord will cause the enemy who rise against you to be defeated before your face.
Amen.
They shall come out against you one way and flee before you seven ways.
Amen.
The Lord will command the blessing on you in your storehouses.
Amen.
And all in all to which you set your hands, and he will bless you in the land which the Lord your God is giving you.
Amen.
The Lord will establish you as a holy people to himself, just as he has sworn to you.
Amen.
If you keep the commandment of the Lord your God and walk in his way, then shall people of the earth shall see that you are called by the name of the Lord.
Amen.
They shall be afraid of you.
Amen.
And the Lord will grant you plenty of goods, in the fruit of all your body, in the increase of your livestock, in the produce of your ground, and in the land of which the Lord sworn to your father to give you, to give you.
Amen. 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 Amen.
Amen.
The Lord will open to you his good treasure, heaven to give the rain to your land, And in its season to bless all the works of your hand.
Amen. Amen. Amen.
You shall lend to many nations.
Amen.
You shall not borrow.
Amen.
And the Lord will make you the head, not the tail.
Amen.
You shall be above only, and not beneath.
Amen. Amen.
If you heed the commandment of the Lord your God, which I command you today, and carefully to observe them.
Amen. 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 Gloria. Glory be to the Father, to the Son, and to the Holy Ghost, as it was in the beginning, is now, and ever shall be, world without end. Amen.
The seven elders shall pray for this young man, Solomon Emmanuel. Àkànbí, Adékìgbé Olúwagbémiga Olúwatọ̀míwá. Ẹ ó gbàdúrà fọ́mọ yín kí ìdàgbàsókè rẹ̀ kó má ṣe bí ara yín.
Àmín Jésù Kristi.
A ti gbé wá síwájú Ọlọ́run alààyè lónìí kí ikú kíkú má ṣe pa Kí àrùn má ṣe ṣe lọ́jọ́.
Àmín Jésù Kristi. Àmín lórúkọ Jésù.
Wọ́n bí ní ọjọ́ ìsinmi, ní ọjọ́ ògo ńlá, ní ọjọ́ tí àwọn ìmọ́lẹ̀ tàn, tí ìràwọ̀ dìde. Lórúkọ kó má jẹ́ kí ìràwọ̀ ọmọ ìwọ.
Àmín Jésù Kristi.
Kí ọlá ẹ̀ kó pọ̀ sí i.
Àmín Jésù.
Nígbà tí àwọn yóò máa gbàdúrà, gbogbo ìjọ yóò máa ṣe àmín. Ẹ dìde, gbogbo ìjọ, ẹ bá wọn ṣe àmín nígbà tí àwọn èèyàn yóò gbàdúrà yìí. Kí Olúwa kó ṣe àmín sí àdúrà náà.
Àmín Jésù. Mímọ́, holy, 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 holy.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi. Hey, Michael mímọ́. Ọlọ́run àwọn ọ̀run.
Kábíyèsí.
Adúpẹ́ dúpẹ́ lọ́rẹ́.
Hallelujah.
Iṣẹ́ ọwọ́ rẹ kò díbàjẹ́ rí. Bẹ́ẹ̀ ni ògo rẹ̀ kan kò wọ̀ mí.
Oh yes.
Àdúgbò ṣèlérí ọdún 3 sẹ́yìn. Ó mú ìlérí ṣẹ ní 2015, Ọlọ́run. Mo dúpẹ́, bàbá, fún iṣẹ́ tó rán àwọn àṣìfẹ́ nínú ìgbésí ayé àwọn ìdílé yìí tí o dẹ̀ fi wọ́n ṣe àtùpà ńlá, tó ṣí wọ́n ṣe mọ́lẹ̀, tó wá gbé ìmọ́lẹ̀ ńlá wọ àárín wọn. Olúwa gbọ́ ọpẹ́ wọn.
Àmín Jésù.
Dúpẹ́ fún ìyá tó lọ sí ìpolóyún.
Hallelujah.
Ó sọ̀kalẹ̀ ní ayọ̀ tọ́láfíà. Àdúgbò ò jẹ́ kí àsàn kó ṣe Ọlọ́run.
Hallelujah.
Ò jẹ́ ká gbókun jáde nínú ọ̀rọ̀.
Hallelujah.
Bẹ́ẹ̀ ni agbára jáde nínú òkun. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò dìbàjẹ́ rí.
Hallelujah.
Ògo rẹ̀ kò wọ́ mi. Ó rà gbọ́ ọpẹ́ wa sí.
Àmín Jésù.
Àwọn àyànfẹ́ tí wàá gbàdúrà fáyànfẹ́ tuntun láti bẹ̀rẹ̀ ìrìnàjò sí ayé tó dára. Ó rà máa bá rìnrìn àjò.
Àmín Jésù.
Nígbà tí a gbé bàbá Jésù Kristi wá náà, ó ní ojú mi ti rí ògo náà, Ọlọ́run. Ọlọ́run àánú, Ọlọ́run alágbára.
Kábíyèsí.
Èmi ti rí ògo náà, bàbá. Ògo náà má jẹ́ owó.
Àmín Jésù.
Ojú ìyá má jẹ́ kó gbẹ̀yìn.
Àmín Kristi.
Olúwa, àwọn àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ ṣe wọ́n lọ́ra.
Àmín Jésù.
Ìpínyà má jẹ́ owó àárín wọn.
Àmín Kristi.
Àkókò tí ọmọ Emmanuel wá, wọ́n pe Emmanuel ní peace. Ọmọ ògo ni. Olúwa, àṣìṣe tó wà ní ìdílé náà, Olúwa lé wọn jáde.
Àmín Jésù.
Họ́wù họ́wù, mi ò gbọ́ tí ò gbọ́ tèmi. Olúwa lé wọn jìnnà.
Àmín Jésù.
Àjọ wa fi àlàáfíà sí ayé ni. Àlàáfíà ló mú wá sí ìdílé yìí. Wọ́n á ní kó dìde báyìí, kó gbé àlàáfíà náà ìdílé náà.
Àmín Jésù.
Kí Olúwa kó gbàdúrà yìí.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀yin tí ẹbí kan ní ṣàìsàn.
Àmín Jésù.
Àwọn tí òbí àfinú ṣoyún. Ìjọ Ṣálọ̀ yóò ní túká.
Àmín.
Yóò máa gbèrú sí ni.
Àmín.
Fún aláṣẹ ọ̀run. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Orí ọ̀fẹ́ àṣepọ̀. Jẹ́ kí
Mímọ́ Kristi, mímọ́. Àmín Jésù. Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Ó aláṣẹ ọ̀run.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje tó rìnlẹ̀ báyìí o.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah. Praise the Lord.
Hallelujah.
Ọmọ tó kọ́kọ́ máa ṣọpẹ́ ní Emmanuel Solomon. Òun ló kọ́ máa ṣọpẹ́ sí kí gbogbo ìjọ tó ṣọpẹ́. Torí ọmọ aláàánú ni, ọmọ ológo ńlá ni. Olúwa dẹ̀ ti jẹ́wọ́ agbára inú ọmọ yìí. Ọdún 3 sẹ́yìn ní ìpè ti jáde bí a máa bí ọmọ kan sí ìdílé náà. A dẹ̀ bí ọmọ yìí, mi náà jára bá pé orí ọ̀fẹ́ láti rí ọmọ yìí. Iṣẹ́ wòlíì nìyẹn. Tá a bá rí iṣẹ́ tá a jẹ́ àjẹ́ nǹkan kan, we are not prophet and prophetess. Wọ́n tó lọ́wọ́ bá ti fi ògo wọn á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí náà, àyànfẹ́ Ọlọ́run, ẹ bá wa lọ gbé ọmọ yìí, á fi ọmọ iṣẹ́. Hallelujah. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ní àkọ́kọ́ nísìnyí, ìyá èso dà? Ìyá èso. Ó kí hallelujah méje tó kó sọ láyà tàlàáfíà o. Àbúkọ́ àtúntì tẹ́lẹ̀ ní ó kó oríire. Bóyá méje tó rí lẹ̀.
Hallelujah.
Bẹ́ẹ̀kọ́, hallelujah ò rí lẹ̀ rárá. Àjọ lélẹ́yìí o. Bóyá bẹ̀rẹ̀.
Hallelujah.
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 Èso.
Hallelujah. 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 Hallelujah.
Ọlọ́mọ wíwẹ̀ ṣe níwájú lágbára Ọlọ́run. Ayọ̀ tó fi fún wa kì í ṣayọ̀ kékeré, ayọ̀ ńlá ni, àdẹ̀bà kalẹ̀.
Àmín Jésù.
Ọ̀rẹ́ ẹja lọ ṣọpẹ́, àdúrà rẹ̀ àdúrà. Ẹ máa kó gbogbo sí àìsẹ́gbẹ́ kí wọ́n lè ṣe ọpẹ́ láti gbé ọmọ ìwọlé.